Àrá sán nínú igbó, tìgbó tìjú àmì tìtì. Ọlọ́run Babalọ́lá sọ sórí abẹ́rẹ́ tí ó ṣe gbámú, bẹ̀bẹ̀ ojú ọ̀nà tí ó ṣe lù fèsì jọ. Ó ní dúró. Wà láti máa kọ́. Onídùúró mi ẹ ṣé. Ààrẹ dún lájùlé ọ̀run ẹnìkan lọ́ba kò sóni. Wọn ò mọ̀ pé bàbá ni bàbá ta ló ń sọ̀rọ̀. Ẹ̀kẹrin nínú iná. Ọlọ́run àjàkárí ayé gbogbo. Bàbá mi òjò mi lẹ̀mí bí ó kọ̀. Onílé orí òkè tó rí pẹ́ kò yẹ. Sí ọ olú. Lọ. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Ta ni alágbára bí àwọn ọba àwọn ọba? Gbẹ̀gbẹ̀lẹ̀kú tí ó ṣe gbámú. Bàbá mi ò kọ́ mi lẹ́nu ọmọdé àlejò.
Onídùúró. Bàbá mi àràbà bàbá òkè. Onílé orí òkè tó rí pẹ́pẹ́. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá. Ọlọ́run Babájídé. Ọlọ́run Oyèlámì Olé. Bàbá mi. Alágbẹ̀dẹ ọmọ ènìyàn. Ẹni tó mọ̀ ní ọmọ dáté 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 dáté. Òjò bàbá tí kò ní lẹ́wọ̀n lẹ́wọ̀n. Ọmọ jẹ́ ènìyàn ló dúró ní sùn. Ọmọ jẹ́ ènìyàn ló dúró ní sùn. Àwọn áńgẹ́lì ọ̀run kọrin. Ṣebí igi kò yí àwọn ọ̀run dúró. Èmi bá fi jọba lórí wọn lóye tọ́pẹ́ mi kọ́. Torí náà, ó yíra fún bàbá. Alágbára ńlá. Olónínú ọ̀run. Bàbá mi ò ní kí ajíbájá òkúta. Alágbẹ̀dẹ ọmọ ènìyàn. Ọlọ́run Káyọ̀dé ọmọ ní ara. Ọlọ́run Ọláyíwọlá Fọlá Alájù ní ọ̀run. Ìpè àwọn alágbára. Bàbá mi ni. Olú nínú ọ̀run. Ọlọ́run ìsìnká kébí ìbàkíbà lẹ́kọ̀ọ́ ṣe. Bàbá mi òkè tí gbé òkè. Ọlọ́run tó dá ayé àtọ̀run. Ẹni tó dá ikú tí ikú ò lè pa. Ẹ̀rù rẹ̀ ni mo bá.
Bàbá mi, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Ẹ̀rù rẹ̀ ni mo bá.
Bàbá mi, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Ẹ̀rù rẹ̀ ni mo bá.
Bàbá mi, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Ẹ̀rù rẹ̀ ni mo bá.
Bàbá mi, ẹ̀rù rẹ̀ ni mo bá.
Thank God enough. You don't know it was.
Baba. Ogun kan ṣẹ́ ní Ẹlẹ́nu Ṣóńṣó ní ọ̀sẹ̀.
The battle was defeated last week at Elenu Shosho.
Ọ̀sẹ̀.
This week,
Ọmọ kan kọ́ ilé ńlá kan síbi Ẹlẹ́yẹlé mẹ́.
Someone built a big house at Eleyele.
Wọ́n ń gbàlejò ọtí bẹ́ẹ̀ ṣe ṣe ṣe.
It was like a clubhouse.
Wọ́n ní wọ́n ṣẹ́sọ owó ni.
Yes. It was a ritual. It was ritual.
Ó ti di èèyàn méjì tí wọ́n rù wá tí wọ́n jẹ́ olùbáṣiṣẹ́ tí wọ́n ya wèrè.
They brought two people that walked with him that ran mad.
Wọ́n mú kan wá ní oṣù tó kọjá lọ.
They brought one last month.
Ah, bí a ti gbàdúrà.
As we were praying,
Mo ní kí Pásítọ̀ Mádò àti bí Fúnmi ká lọ mínísítà sí.
I told Pastor Madu and Sister Fumi immediately the madness left him.
Lẹ́sẹ̀kẹsẹ̀ àìsàn òde lọ. Mo bọ̀.
The Father is coming.
Ní ọjọ́ Friday tó kọjá, wọ́n rú PA rẹ̀ wá.
Last Friday, his PA was brought in.
Tí wọ́n jọ ń jáde tí wọ́n jọ wọlé.
And they go out and come in together.
Wọ́n di wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ di wọ́n sọ àkọ́kọ́ gbogbo ẹ̀.
He was tied with handcuffs, chains.
Olúwa ní kí n máa lọ ṣe Ẹlẹ́nu Ṣoṣo, wọ́n ní kí wọ́n fẹ́ lọ ṣe, Olúwa ní kí n lọ pray.
God told our father to go to
Àwọn àlejò tó ń lòdì mí.
For him because of waiting for him.
Wá gbé wọn tó.
So he
Bàbá mo débẹ̀, ọmọ ní à wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ ní mo láwọn wo.
said, "Ah, they just left."
Wọ́n ní wọ́n gbé wèrè kan wá.
So they brought a madman.
Wọ́n ní wèrè. Ẹ gbàdúrà fún. Wọ́n láwọn ti gbàdúrà fún.
So they prayed.
Wọ́n láwọn ní kí wọ́n gbé padà wà lálẹ́ kó ṣe sì kẹ́ wà rán. Wọ́n láwọn gbẹ tẹ̀tí mọ̀.
We didn't know you were coming, Father.
Mo dúpẹ́, mo gbàdúrà.
Our father was giving
Mo lè sọ pé ọ̀dàlẹ̀ wọn gbé dé.
At night they brought the man.
Gbogbo búlọ̀kù fence wa lọ́fẹ̀ẹ́ wó tán. A sì fọ́ ya báyìí, a sì jù.
They almost destroyed all the fence at the Shosho.
Ló bá já níbi jẹ́ so mọ́.
He now escaped where he was And he ran.
Ló bá lọ. Ńgbò dáárọ̀ lóde.
In the morning he came.
Wọ́n tún lé wọn rí mú.
The pursuit to catch him.
Ńgbò di Sunday.
On Sunday,
Wọ́n rí mú.
he caught him.
Wọ́n gbé wá lọ́sàn-án.
And they brought him in the afternoon.
Wọ́n Wọ́n lọ so mọ́
Daddy was there and he was tied
ẹgbẹ́ pápá ìsọjí.
And he was tied by the
Ẹni pé mi, ó ní wọ́n rún ẹ̀wọ̀n so mọ́. Mo ní ẹ tú kó bẹ̀, ẹ tú lọ sábẹ́ ilé.
Unloose him and put him under the house.
Ó ti di alẹ́.
When it's night, God said, "Son, don't sleep in this house.
Olúwa ní ọmọ o gbọdọ̀ sùn léyìí. Wọ́n lọ Ẹlẹ́nu Ṣoṣo.
Go to Elenu Shosho."
Mo kí kọ́kọ́rọ́ fún rẹ̀.
I took my My wife said, "Where are you going?"
Ìyàwó mi ní mo mọ̀ lọ. Mo ní mo lórí òkè.
Say, "I'm going to the mountain."
Ẹlẹ́nu Ṣoṣo.
At Elenu Shosho.
Ó lẹ̀ jẹun.
Say, "You have not eaten."
Mo ní ẹ̀fọ́ yẹn lẹ̀.
They leave food.
Débẹ̀.
When I got there,
Mo rí ibi tí wọ́n so mọ́.
I saw him where he was tied.
Mo pray.
And I was praying.
Mo pray.
He was praying.
Mo wọ ọ́fíìsì.
I entered my office.
Mo pray.
He was praying.
Mo pray.
He was praying.
Mo dòru.
At night, the Lord said I should go outside.
Olúwa ní kí n jáde. Olúwa ní kí n lọ wò.
So I should go and look at him.
Mo pàṣẹ sáyé ẹ̀.
I come, I prophesied.
Mo bẹ̀rẹ̀ sóòrù.
I started And he was praying.
Mo pray. Lẹ́yìn àdúrà ló bá sọ̀rọ̀.
After prayer, he now slept.
Bàbá, mo di nǹkan bí aago 9 àárọ̀.
Daddy, by 9 o'clock in the morning,
Èmi ti bọ́ orí ilẹ̀, mo ti bọ́ orí ilẹ̀ àánú láti látago 3 òru.
the mercy land from 3.
Mo ń pray. Mo di aago 9 àárọ̀ ló bá jí.
By 9 in the morning, he woke up.
Ó bá wọ ọwọ́ ẹ̀.
He saw his hand.
Ó ní, "Mummy, ta ló fa handcuff sí mi lọ́wọ́?"
Said, "Mommy, put handcuff in my hand."
Ó ní bó làwọn ẹ̀.
Where are we?
Yíbò dẹ̀ ni.
He's an Igbo The mom started crying.
Màmá ẹ̀ bá bú ẹkún. Pásọ̀ ni pásọ̀ okun ọlábàá sábà.
Pastor mentioned.
Baba. Ara ẹ̀ wọ́n ti yá.
He is better.
Ní kéyìí àwọn sẹ̀fẹ̀ yá.
He had a little more time.
Wọ́n ní sẹ́kẹ̀ àwọn tú akọ̀ bọ̀ ẹ̀ wọ́n ní ẹ̀mọ́ ìtú o.
Did we release him? He said, "No, don't release him yet.
Ẹ filẹ̀.
Leave him there."
Mo jókòó sórí ilé àánú.
Sat on the And he was reading his Bible.
Mo ń ka Báíbù. Mo dún bẹ́ẹ̀ bí aago 11.
I left.
Mo gbọ́ ọmọ ọba àwọn ọba.
The voice of I want to do something.
Olúwa ni mo bá ṣe kẹ́rù. Ní ká máa mú bọ̀.
They bring him here.
Mo ní ẹ máa mú bọ̀.
They bring him.
Ó ní ká wọ́n fọkàn wọn lọ́wọ́ rìn fúnra.
And he walked himself.
Ló bá bọ́ orí ilé àánú ní bá ń pray. Mo ní mi ìnáwó àgbàdo.
And he Got to the mercy
Mo fẹ́ kó wá ní ìbápàdé iṣẹ́ agbára rẹ̀.
I want you to come and meet with the power of God.
Ó bá dé, ó béèrè lọ́wọ́ ẹ̀.
And he came. I asked him one thing.
Kí ni ìmùlẹ̀ tí ìwọ àti ọ̀gá ẹ ní?
What ritual, what agreement have you had with your master?
Ìyẹn ẹ̀yin kíní yìí mò ń kìlọ̀ fún yín.
Our father is warning everybody.
Àwọn chọ́ọ̀ṣì kan wà tẹ́ ẹ̀ lé lọ.
There are some churches you shouldn't go.
Mo forúkọ bọ àwọn ṣọ́ọ̀ṣì kan láti mí ní láyè láti takọ̀ wọn.
We won't mention the name of the said church.
Àwọn ni wọ́n ń gbé òkùnkùn fún ọ lóru láago 1 òru náà wọ́n gbé ògùn lọ.
And they give them medicine 1 a.m.
Ó ní jọjọ ni wọ́n fi máa ń gbé wá.
So they bring it in the night.
Ó láwọn rí nǹkan kan mọ́ bí báyìí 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 báyìí.
They bury so many things in so many places.
Mò ń wò ó. Mo ní ọ̀gá ẹ̀ ń kọ́?
Where is your boss?
Ó ló ti sá lọ sí Amẹ́ríkà.
Said he has gone to America.
Ó ní ó bá òun sọ̀rọ̀ lọ́jọ́ Sunday.
They spoke with him on And he sent money.
Ó dẹ̀ fowó ránṣẹ́. So ẹ wọ́n gbọ́ bí òun ti náwó yẹn lọ́jọ́ Monday tó fi ra nǹkan báyìí tó ń gbà olórí pé kó wọn padà lọ sínú ilé yẹn, òun lọ́nu ilé yẹn, òun sí.
On money. Listen, as I spend the money on money and use it to buy something and he said go back He opened it.
Olórí kó òun ṣe kankan lọ òun ṣe bóun ti jáde bẹ́ẹ̀ lọ yẹ wò.
As he came out, He became mad.
Káṣírí má bàa bọ́ ta.
So that their secret will not be exposed.
Nàá kí tó kò lórí òkè.
Before our father left the
Àjọ jẹun ní àjọ ń ṣeré ní.
they ate together. They were playing together.
Ó wá bá mi.
And he came to meet me.
Ó lóun ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ pé
He just believed that
Jésù wà lóòótọ́.
Jesus is real.
Ó ní, "Daddy, mo fẹ́ máa ṣiṣẹ́ Olúwa bí."
I want to work for God here.
Màmá ẹ̀ wípé mo bùn yín.
His mother said, I dash you. I give you.
Mo ní Uche.
So I called him.
Ó ní sir.
I said, "Sir."
Ó ní, "Daddy, mo lẹ lọ."
Daddy, where are you going?
Mo ní mi lọ ẹgbẹ́ ògbà àwọn tá a parí sòrò.
As we finish the I'm going to Iwo.
Mo fẹ́ dé Ìwó. Ó ní "Ah, ah." Ó ní, "Papa."
He said, "Papa."
Àwọn ará Jẹ́ríkò ti fẹ́ tán síbẹ̀ wá, àwọn ìdísìn wọ́n wá wò pé ṣé lóòótọ́ ló sàn, wọ́n rí pé ó sàn.
To see.
I was kind of mo pa á ní àṣẹ níbi tí ayé dè ọ́ mọ́, agbára ọ̀run já ọ́ gbà. Ẹ wá ní kí n má dúpẹ́.
I shouldn't give thanks to God.
Àánú ni mo rí gbà ọ́.
Mercy.
Mi ò lóyún ìṣògo.
Don't have any power.
Àánú ni mo rí gbà ọ́. Mi ò lóyún ìṣògo. Mi ò gbàdúrà ìgbà níta ìwà mi ò ní òwe ìmọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ tí mi ò lóró. Bàbá aláàánú mi, ẹ máa ṣe Ní á gbé ògo yẹn.
And Father said we should
Gbé o mọ̀ pẹ̀lú gbogbo bí agbára bá.
with all your might.
Gbogbo olùgbẹ̀yẹ ló mọ̀ sáré kiri.
You run helter.
Ó wọ́n ti wọ́n bá tó gbà ó yá yá yá. Àwọn ẹni
Ṣé ẹ ti ṣe tán?
mo fẹ́ ká gbàdúrà.
Father wants us to pray.
Gbogbo agbára ló fi gbàdúrà.
With all your might you will pray.
Ẹ sá. Ọmọ yẹn ní ẹnìkejì tí ó bá ṣiṣẹ́ tẹ́ gbé wá. DJ, ọmọ DJ tí wọ́n kọrin fún wọn. Wọ́n kọ́ gbé wá ní last month.
That's that second
Torí báwo ló ṣe ó ló fún un lóúnjẹ.
He said he gave him food.
Ó ló dì máa ń fún un lóúnjẹ.
He embraced him and gave him food.
Wà á pe orúkọ Jésù bí ara.
Shout the name of Jesus like thunder.
Wà á pe iná.
Shout fire.
Omi tó bá gbàdúrà tó dábàá ti gbé àdúrà bá bẹ ah.
If you don't pray and you start
Kí ló dẹ̀ sí wọn kẹ̀? Àwọn ẹ̀ pray. Àwọn ẹ̀ pray. Kò gbé báyìí kọ́ lọ léyìn.
Take your bag and leave.
Ó ní orúkọ
In the name of Jesus.
Iná.
Fire.
Iná.
Fire.
Ìjọba tó ní mí lára.
Kingdom that is frustrating me.
Yá! Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìjọba tó ní mí lára. Yá! Yá! Alero paolo basa. Marebo yebo soto yebo. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ìjọba tó ní mí lára. Ìjọba tó ní mí lára. Ìjọba tó ní mí lára. Yá! Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ayé máa ṣàìkàbọ̀. Yes. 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 Olówó. Ìjọba kan ní ayé ẹ̀ lára.
The kingdom is frustrating.
Ìjọba kan dìde ní ilé yín
A kingdom has risen in your house
tó ní ayé ẹ̀ lára.
and is frustrating your life.
Ìjọba kan dìde ní ìran yín
There is a kingdom in your family that is frustrating your life.
tó ní ayé ẹ̀ lára. Ìjọba yẹn ni kò yàdà.
That kingdom is going to scatter.
Ó máa pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olùfẹ́ gbọ́.
Brethren, listen.
Síbẹ̀ náà ló le tó ní.
No, is it that difficult?
Kò sí gbogbo method àwẹ̀ tó ti gbà.
There is no method you have fasting you have not taken.
Ogun yẹn ò mira.
That battle did not shake.
Ìjọba kan bẹ lórí ìtẹ́.
Kingdom is on the altar.
Ìjọba kan ń ṣe kí ni sà? Ó ń ṣe kí ni sà?
Kingdom on the altar.
Wá mo pa á ní àṣẹ.
I command
Ìjọba tó ní mi lára.
that is frustrating you.
Yá! Ó yá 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 yá.
Wọ́n gbàgbọ́ àfọmọ yẹn.
My father prayed for that child.
Ó ní
He said,
ó dára ẹ mọ̀.
You don't know yourself.
Ìràwọ̀ ẹgbẹ́ tẹ́ tó ń tẹ̀lé mi.
Your glory is bigger than the man you are following.
Mo ní ilé tí ẹ mọ̀ kọ́ yẹn, mo ní yóò mọ̀ tó.
That house
Ilé yẹn yóò fẹ́ tó 60 million. Ó bá rẹ́rìn-ín.
is almost He
Ó rẹ́rìn-ín. Ó ní 450 million láì parí ẹ̀.
Said we spent 450 million.
Ìgbà wọn bọ̀ lánàá wọn á pa.
It's a house.
Méjì ni.
It's very big.
Ó ní ilẹ̀ yẹn gbẹ̀gbọ́n làwọn rà ní 35 million.
They bought the land for 35 million.
Ọmọ 27 years. Èyí tó ní mental problem 25 years.
The one that has mental problem is 25 years.
Ààrẹ mọ Wùmí Adébáyọ̀, wọ́n jọ dàgbà ní Jẹ́ríkò. Mo fi òkè ẹ̀yẹ wọ́wọ́ yàtọ̀ ẹ̀ nílé lò.
Looking for
Ilé tó kọ́ sádẹ́jùmọ̀ ń bẹ̀ yẹn, onílé tó wà ládẹ́jùmọ̀, wọ́n láwọn kọ́ ilé yẹn ní 56 million.
Built a house.
Kò lè gbé bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ti ti pa, ló ti sá lọ Amẹ́ríkà. Gbogbo Amẹ́ríkà ló wà.
In America, it's not dead.
Ẹ̀kẹ́.
I want you to shout.
Amen. Amen. Ìjọ wo mi, wo mi, wo mi.
Our Father, He means the prayer.
Mo bí ní àdúrà lẹ́ni mi. Mo máa gbà tó bá kàn kù ní. Kò sí sinmi àlà. Wo mi, àgbàlagbà àdúrà ń tò ní.
You pray and sweat.
Wà ní orúkọ jẹ́.
Jesus.
Iná! Iná! Iná!
Fire.
Ẹ̀yin ìjọba tẹ̀ jẹ́ kí Ọlọ́run hàn lára mi. Yá! Ó yá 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 yá. Ẹ̀yin ìjọba tẹ́ ẹ̀ jẹ́ kí Ọlọ́run hàn lára mi. Ẹ yá! Wọ́n sọ̀rọ̀. Jésù Olúwa. Mo tẹ̀síwájú nínú ìwádìí mi pẹ̀lú. Olúwa ní kí n wádìí lẹ́nu ẹ̀.
Father went forward to inquire from him.
Kí lẹ jọ jẹ pọ̀ rí?
What did you eat together?
Ó sọ
He said it.
àwọn ìjọ kan wà tó ṣe pé yàrá òòṣà ni wọ́n.
There are some churches that they are shrines.
Torí orí ìtàkùn àgbáyé táwa ní ilé ìdárúkọ.
I won't be able to mention their name because we are online.
Sá tẹ bá wà sùpọ̀ láì gbàgbọ́ tí ọba gbà tí ọba tó bá lóun ọba ẹ má dá lẹ́bi o.
If you preach for a novice and he says no, don't blame them.
Àwọn ará yín kan tó ń rí ni o.
Some of us is what they see.
Wọ́n ní àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí.
He told our father the things is on the mountain.
Wọ́n bẹ lórí òkè sí. Mo lọ́mọ tí bẹ́ẹ̀ di landlord gan lẹ́lẹ́nu tó ń sọ.
We are now becoming a landlord.
Gbogbo ọjọ́ mi kò dé ní ti rìn lọ.
He walks around like Then he went to buy a card.
Ó ní kí lọ ó lọ ra káàdì ni. Ó ní sọ fóònù lọ sí ó ní fóònù jù lọ ní láì tì mí wọ́n mi fóònù kékeré kan.
His phone lost, but he's been given another one.
Mo ní mọ́mọ́ tó gbé kọ́ọ̀lù ó ní kò ní nọ́mbà ilé lọ.
He said he doesn't have this number.
Ó ní never in my life I will never go there.
He said, never in my life. Òun ò ní lọ bẹ̀ mọ́.
Mo ní mo ló ń gbé.
I told him, where do you live?
Ó ló kọ́ ilé kan sẹ́lẹ̀ ní ológun ẹrú.
He said he built a house at Ologun
Ó nílẹ̀ ló máa tiẹ̀ ń gbé. Ó ní ìgbà mi yóò lọ sí yóò lọ sùn ní
That's where he lives. Sometimes he stays at the Dejumo.
Adéjùmọ̀. Ilé ẹ̀ tó kọ́ bẹ̀. Mo níyàwó ẹ̀ kọ́ ó ní bẹ lọ́dọ̀ àwọn òbí ẹ̀ ní Apẹtẹ.
The wife is an acquainted with her family.
Ó ní orúkọ ọmọ ẹ̀ kọ̀ọ̀kan ó jẹ́ báyìí, èkejì jẹ́ báyìí, ẹ̀kẹta jẹ́ báyìí.
His name the name of his children.
Ó ní nǹkan tó kọ́ bí olóòtú sáláìsì.
The first one he had died.
Mo fẹ́ kó ké.
I want you to pray.
Mọ gbọ́ àdúrà tí mo fẹ́ bẹ̀rù.
Listen to this prayer point.
Òrìṣà tí bẹ́lẹ̀ bàbá mi tí òjò rí mi ó ń jọ sókè.
That idol in my father's house that will make I not move.
Iná sọ́lára. Hello.
Hello, sir.
Ọ̀rọ̀ kan tó sọ ló mú mi pé àdúrà yìí o.
It's one thing the guy said that made our father call this prayer.
Ó ní ẹ̀gbẹ́ ẹ̀ kan wà tí wọ́n ń rù kiri.
He said he has a brother that is being carried away that is not well yet.
Lára rẹ̀ ò tí ì jà báyìí. Ó ní yẹn kọ́lé lára ẹ̀.
That one built a house from him.
Mo ní mo lè jọ́rọ́ ó ní òun ní ó lóun pé blackmail ẹ̀ ló lóun ṣe wà mọ̀.
So I don't know. I thought it was blackmail, but now I know.
Mo ní à gbogbo ọ̀dọ́ ní ń gbé wa lọ́rọ̀ òru yìí.
That all the things they bring in the night, 1 a.m.
Aago 1 òru. Ẹ̀yin tẹ́ ẹ máa ń lọ jọ́ǹgù kiri.
Those of you that go to jungles, clubhouses, all you go is, like all you go is drink.
Ọlọ́run ò ní sọ jọ́ǹgù o. Ìjọ tí ọmọ lọ gbogbo. Sọ́wọ́ tí lọ́wọ́ àbórí ẹ̀mú láyé ni. Ìbá tún yọ ọ́ létí.
If my father sees you there again,
Amen.
amen.
Wà kékan.
Shout.
Òrìṣà ti bẹ́lẹ̀ bàbá mi.
Idol in my father's house that will not allow me to step fire
Tí òtórí mi ó lọ sókè. Iná sọlọ́ra. Ó yẹ dàrú ọdún ọdún. Wọ́n yóò sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Iná sọlọ́ra. Mi ò gbọ́. Wáyé kàkà pọ̀. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Mi ò gbọ́, mi ò gbọ́. Mi ò gbọ́, mi ò gbọ́. Ó sọ̀rọ̀. Aha. Òrìṣà ti bẹ́lẹ̀ wa. Tí òjò rí mi ń lọ sókè. Iná sọ lára. Jésù Olúwa. Are you ready? Àwọn mọ̀wé à.
to lift your hand.
Pègùn rẹ̀, pègùn rẹ̀ o. Ọ̀rọ̀ ayé mi lè ní ìtumọ̀ pègùn rẹ̀ bàbá. Pègùn rẹ̀ o, pègùn rẹ̀ o. Ọ̀rọ̀ ayé mi lè ní ìtumọ̀ pègùn rẹ̀ bàbá. Ah, mo fi o gbàdúrà.
Father wants us to pray.
Wà á pè orúkọ Jésù.
Call the name of Jesus.
Bíbélì wípé ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná.
The Bible says, the
Ẹ̀mí mímọ́ rẹ̀ yóò jẹ́ ọ̀wọ́n iná. Yóò jó ègún àti ẹ̀wọ̀n run ní ọjọ́ kan.
faithfulness will be light. It will destroy
Ègún àti ẹ̀wọ̀n. God.
curse. It will destroy curse and chains.
Mo fi o sọ̀rọ̀.
I want you to pray.
Ègún oní ń pè ní èpè.
Curse is what we call curse.
Èpè ní ọ̀rọ̀ tí ò jẹ́ káyé òun rìn.
Curse is word that will not let your life move.
Ọ̀rọ̀ tó ń lòdì sí ìtẹ̀síwájú ẹ̀.
That word that is against your movement.
Ọ̀rọ̀ tó ń lòdì sí ìnàdúró rẹ̀.
That word that is against your standing.
Ọ̀rọ̀ tó ń lòdì sí òmìnira rẹ̀.
That word that is against your freedom.
Ọ̀rọ̀ tó ń lòdì sí eré sísá rẹ̀.
That word that is against your race.
Ègún ọ̀rọ̀ tó fi gbèdéke sí ìrìnàjò ẹ̀.
Curse is the word that puts an end to your movement.
Limitation. Ọ̀rọ̀ tó fi gbèdéke sí ìtẹ̀síwájú rẹ̀.
Limitation in your front.
Ègún.
Curse.
Bíbélì pé iná yóò jorun ní ọjọ́ kan ṣoṣo.
The Bible says fire. It will destroy one day.
Ó pé ó kọ́ Jésù.
You call the name of Jesus.
Ọ̀rọ̀ tí ìràwọ̀ mi kàn tí ò lọ mọ́.
That curse that
Iná sọ́lára. Ẹ̀yin wo lè gbàdúrà? Ṣé wà mẹ́? Ṣé ẹ má fara wé àwọn eléyìí? Ṣé wà mẹ́? Ṣé wà mẹ́? Kékeré ń tiwọn. Owó ọ̀rọ̀ tí a wò mí. Owó ọ̀rọ̀ tí ìràwọ̀ mi kàn tí ò lọ mọ́. Iná sọ́lára. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Mi ò gbọ́, mi ò gbọ́. Ṣé wọ́n ṣe máa gbàdúrà lélẹ́yìí? Ṣé wọ́n ṣe gbàdúrà lélẹ́yìí? Ìwọ náà sọ̀rọ̀ yìí. Jésù olówó. Ìyá ọmọ yẹn wò mí báyìí.
The mother of the guy. First,
I don carry this my son go three churches. They say they no go take am. He said he no go gree.
Mo ti mú wọ church bíi mẹ́ta wọn ò gbà.
Ó ní Uche.
Call his name.
Ọmọ yẹn náà ní mummy.
Call and say, the son answered.
Ee ó wò mí.
He looked at him. He looked at their father.
Ọ̀rẹ́ mi sà. Ṣé o lè gbàdúrà?
Pray.
Ogun tí yóò látúnṣe láyé mi. Àyẹ̀lẹ́ mọ́sìkẹ̀tà. Wo ọmọ yìí, ọmọ yìí, kó wo kó gbàdé àjáde mọ́lúkì.
Pray.
Ogun tí yóò látúnṣe láyé mi. Iná parí ẹ̀ láàárọ̀ yìí. Àwọn yáyáyáyá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Jésù Olúwa. Ayọ̀lẹ́ ayọ̀lẹ́. Bàbá mi padà ọ́, láyé mi padà. Bàbá mi padà ọ́, Olúwa padà tó lágbára. Jesus. No, Jesus. Dúwárẹ̀ òkè, dúwárẹ̀ òkè. Are you ready? Orin yẹn látúkọ̀.
You sing that song and you shout like thunder.
Ọmọ gbé bí ara ni. Ó tún dúró báyìí.
You turn yourself.
Ó tún dúró báyìí.
You turn
Ọmọ yìí mọ̀ bọ̀, ọmọbìnrin.
The woman should come.
Mọ̀ bọ̀.
Come.
Mọ̀ bọ̀, sáré ìwọ kọ́ ìlú dàgbẹ́. Bọ́bí, Bọ́bí.
Climb up.
Ó wá sí ẹlẹ́nu sọ́sọ́ ní ọ̀sẹ̀ tó lọ, àbí?
You came to Eleni Social last year.
Ogun tó gbé wá bẹ̀, ọdún kẹlẹ́ rè?
Ah, close to 2 years. She's been on it.
Ọjọ́ mélòó ni ogun yẹn fi pòórá?
Kò pọ́sẹ̀ kan. For one week. Problem is
Jesus! Láyà Jesus! Wá bí orúkọ Jésù.
Call in the name of Jesus.
Wá sọnù sínú àdúrà.
Throw yourself in the prayer.
Wá sọnù sínú àdúrà.
Throw yourself in the prayers.
Ẹ̀bọ̀ra tó jókòó lé iṣẹ́ mi mọ́lẹ̀. Tí òjò sáré. Iná sọ́lára. Àwọn ya yárí yárí wá. Ẹ̀bọ̀ra tó jókòó sórí iṣẹ́. Ẹ̀bọ̀ra tó jókòó lé iṣẹ́ mi mọ́lẹ̀. Tí òjò sáré. Iná sọ́lára. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Àyè wọ̀ sáré. Àyè wọ̀ sáré. Àyè wọ̀ sáré. Àyè wọ̀ sáré. Wàá bọ̀ ní wọ̀ sáré. Màsánta lórí ọ̀sán. Jésù Olúwa. Ọ̀rọ̀ mi ṣe ìyanu káyọ̀lẹ̀ àrídùn pẹ́. Ọ̀rọ̀ mi ṣe ìyanu káyọ̀lẹ̀ àrídùn ọ̀la. Ọ̀rọ̀ mi ṣe ìyanu lórí aláwọ̀ ènìyàn. Ọ̀rọ̀ mi ṣe ìyanu káyọ̀lẹ̀ àrídùn pẹ́. Ọ̀rọ̀ mi ṣe ìyanu káyọ̀lẹ̀ àrídùn ọ̀la. Ọ̀rọ̀ mi ṣe ìyanu lórí aláwọ̀ ènìyàn. Ọ̀rọ̀ mi ṣe ìyanu, ọ̀rọ̀ mi ṣe ìyanu káyọ̀lẹ̀ àrídùn ọ̀la. Ọ̀rọ̀ mi ṣe ìyanu.
Ẹ̀wọ̀n ní ọjọ́ kan. Ẹ̀wọ̀n ó ní ìdè
Chain
tí ò jẹ́ káyé ẹ sáré.
Allow your life to move.
Ẹ̀wọ̀n ni tó fòpin sí eré sísá ẹ̀.
Chain puts an end to your race.
Ìyanu ń bẹ ní iwájú lórí títì.
There is miracle on the road.
Ẹ̀wọ̀n rẹ ò jẹ́ kó kọjá ní ògbèjì yìí.
Will not allow you to move.
Bó o ti sáré pé kó pàdé ẹ̀ lọ fà ọ́ padà.
Moving to meet it.
Pé ò lè kọjá bí.
Then you will not go further than here.
Yóò jọ ẹ̀gún àti ẹ̀wọ̀n.
He said you will destroy. And the light.
Mo fi òkè.
I want you to shout.
Ìdè tó dè mí tí mo fi tẹ́gbẹ́.
That chain that tied me that I'm not even my mates.
Ìdè tó dè mí tí mo ṣe kí.
That chain that tied me and then
Tí mo fi ṣe kí nà. Wà á yí Dubai. Wà ní iná sọ́lá.
Fire consume.
Iná parí ẹ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Ẹ̀sùn. Mi ò gbọ́. Mi ò gbọ́. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn àwọn fìlà yín ṣeré. Jésù Olúwa. Olùfẹ́.
My beloved,
Báwo ilé ọkọ rẹ lè jẹ́ ẹ̀wọ̀n? Ó rántí bó ṣe bí eré sísá rẹ ṣe pọ̀ kó tó má rí. Kò sí tó gbọ́wọ́lé àṣìṣàrí gírígírí.
there is nothing you put your hands upon and it just after marriage.
Lẹ́yìn ìgbéyàwó àbí.
And everything just break down.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ̀wẹ̀ ilé àná yín lè jẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Your in-laws house can be your chain.
Torí bí tó wọ̀, àwọn ọmọ wọn kì í sáré.
Because when you enter, their children don't run the race.
Ó speed wọ bẹ̀ ni.
You ran into the house.
Ó mọ bí bírèkì yẹn ti wá láti inú ọ̀run kejì.
You don't know where the brake came and stopped you.
Àwọn bírèkì láti inú ọ̀run àpáàdì.
Brakes from hell.
Lójijì, ó mú táyà wájú àti tẹ̀yìn mọ́lẹ̀.
Immediately, took the tire of the front.
Ó sọ́ọ̀bù kan lọ.
Struggled to go and it's not He said, you have missed You don't run here.
Wọ́n lọ ṣe mistake. Wọ́n ìsáré lé. Are you with me? Ó pe Jésù ni.
You call the name of Jesus.
Ó pe iná ni.
You call fire.
Iná yẹn nígbà mẹ́ta.
Fire three times.
Bí àrá.
Like thunder.
Ẹ̀wọ̀n tó fòpin sí eré sísá mi.
That chain that put an end to my race.
God bless you. Ẹ̀wọ̀n tó fòpin sí eré sísá mi.
That chain that put an end to my race.
Iná parí ẹ̀.
Fire finish.
Ayé mi já. Àwọn ya sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́. Jésù Olúwa. Àdúrà tá a fẹ́ gbà lónìí gan.
Our prayer today.
Mo lè mọ̀ pé jẹ́ méjì lọ.
Our father might not even call him up.
Jeremiah 50 verse 25.
Jeremiah 50, verse 25.
Jeremiah 50 yẹn ó lágbára púpọ̀ púpọ̀.
Jeremiah 50.
Mo ti ka gbogbo 50 yẹn, ó lágbára gan.
Father has read it.
Bẹ́ẹ̀ mo mú 25 mẹ́.
25.
Olúwa ti ṣí ilé ohun ìjà rẹ̀ sílẹ̀. Ó sì ti mú ohun èlò ìkáàánú rẹ̀ jáde. Nítorí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní iṣẹ́ ṣe ní ilẹ̀ àwọn ará Kédíà.
The Lord has opened his armory and has brought forth the weapon of his indignation. For this is the work of the Lord, God of hosts, in the land of the Chaldeans.
Gbọ́ olùfẹ́,
Hear, my brethren,
ìran ọ̀run dáa. Thank God for heavenly vision.
the vision of God of heaven is good.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìran ọ̀run.
We thank God for heavenly vision.
Àlá rere dáa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfihàn àlá rere.
Good dreams are good. I thank God for good dreams.
Ènìyàn rere dáa, a dúpẹ́ fún ènìyàn rere tó wà.
Good people are good for those that are here.
Ṣùgbọ́n
But
agbára kan ń bẹ nínú ìdílé
there's a power in the family.
tí ò bá ṣídìí,
If it's not removed, it's not being removed, that vision will not come to place.
ìran ò ní ṣẹ. Bí ò bá ṣídìí, àlá ò ní ṣẹ.
If you not remove it, that dream will not be fulfilled.
Gbọ́ eléyìí.
Listen to this.
Bí Ẹ́rọ́dù bá kú,
If Herod had not died, the vision of Jesus might not come to pass.
àyànmọ́ Jésù ò ní ṣẹ. Gbogbo ọ̀nà ní fi ń wá láti gbẹ̀mí ẹ̀.
Every way, he looks for ways to take his life.
Nítorí pé ó fẹ́ gbẹ̀mí ẹni èèyàn oró kan.
Because he wants to take the life of one person.
Ó dẹ̀ pa over 2,000 children.
He killed over 2,000 male children.
Gbogbo èèyàn lórí ìràwọ̀ tó wà lẹ́yìn.
Everybody saw the glory in your home.
Wọ́n mọ orí ẹni tó wà.
They don't know whose head this glory will
Wọ́n wá ń ṣe èyí jẹ èyí ò jẹ.
They are now balloting.
Wọ́n dẹ̀ torí ẹ̀ de gbogbo ọmọ lẹ́yìn mọ́lẹ̀ pátá.
And because of that, every child in your family has been locked up.
Pé tó bá rí bẹ́ẹ̀, tá a bá rí, ọkẹ́ tí ó dìde nulẹ̀.
So if that be the case, if you don't know who it is, now we see who will stand up.
Tí wọ́n bá dẹ̀ rí, wọ́n fẹ́ fi ṣòfò.
And if they see it, they want to waste it.
Ìjà òmìnira ò rọrùn.
The fight of freedom is not easy.
Mo máa ń wò yín ní.
My father just looked at us.
Hello.
Why?
Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God,
Àwọn èèyàn ń pè mí ní wòlíì.
our people call my father a prophet.
Bọ̀dẹ́ ń sọ kíní kan fún ẹ tó jẹ́ òtítọ́ pọ́nbélé.
But let me tell you one thing. That is the truth, the whole truth.
Ìjà òmìnira, wòlíì kankan kì í bá yàn jà.
The fight for freedom, no prophet fights it for you.
Ó ń kálukú ní ìjà tiẹ̀.
You will fight your battle yourself.
Ẹ má jẹ́ kán tàn yín mọ́.
Don't let them deceive you.
Yé fún ọ lówó iyọ̀ àtàbẹ́là.
Stop giving them money for salt and candles.
Yé sanwó orí òkè.
Stop paying for going to the mountain.
Àtòrí yín lórí òkè mú wá.
You are going to the mountain because of you. Come and pay the He has not fought the one of his own household.
Ó ti rí tílé bàbá ẹja. Àrí tílé bàbá ẹja máa tọrọ owó lọ́ọ̀ tiẹ̀. Hello. Ìjà yìí, ó kálukú ní ó jà.
The fight. Every one of you will fight your own battle.
Bíbélì pé ẹ má ṣe jẹ́ kí àjẹ́ wà ní ààyè.
The Bible says, don't let the witch be alive.
Tó o bá lè gbàdúrà.
That is if you can pray.
Ó o bá lè gbàdúrà.
If you cannot pray, you and that witch will be sleeping and waking up together.
Ìwọ àtàjẹ́ lẹ́jọ́ mọ́ sọ̀tẹ́jọ́ mọ́ jì. Àjẹ́ náà kọ́ kí ẹ̀.
They will be the first to greet you.
Rí ìkẹ́ orí kí ọlá.
They are always very friendly.
Àbí abáṣẹ́dé lórí ẹ̀ lóru àná ìdènà lóní o.
Say, yeah. How far we've gone on you today is blocking.
Ẹ̀gbọ́n tí ènìyàn Ọlọ́run sọ lẹ́ẹ̀kan.
Hear what the man of God said.
Ó ní ẹni yẹn sọ wípé òun gbàdúrà fún òun sàmì ó rò pàdúrà ní kọ̀mọ́ fún òun ṣépè fún un.
He said he was praying, he was saying amen. He thought it was prayer, but it was really cursing him.
Ọmọ mi kan wá bá mi.
One of our father's child came to him.
Nínú ọ̀dọ̀ mi náà ló ti jáde.
That child came from him.
Àwa la train ẹ̀.
He was trained by their father and he's working somewhere and he was doing deliverance.
Ó wá ń sẹ́ ìránṣẹ́ nìkan. Ó wá ń ṣe deliverance. Lẹ́ni tó ṣe lẹ́ni tó mínísà sí ló bá yíjú sí ló bá gbọ́ ọ lé lórí.
The person was ministering, turned to him and put his hand on his head.
Ní bá ń ṣàdúrà fún.
And he was praying for him.
Ní bá ń sàmì.
And he was saying amen.
Ó dé stage iye wọn pick pé a ṣé wòlíì lẹ́ni ni ló bá pè mí.
He got to a stage. I said, is this person will pray for you?
Ó ní bàbá, ó ní nǹkan ṣẹlẹ̀ sí o. Ó lẹ́ni tó mínísà sí.
Something happened now. Somebody I was ministering for.
Fún deliverance tẹ́lẹ̀ kan lọ mínísà sí.
That I was ministering for deliverance.
Bóun ti mínísà sí.
As I was ministering to him,
Ó ṣubú lè òkè àdìdé.
he fell down and he stood up and was putting hand on him and was praying for him.
Ló bá gbé ọwọ́ lé ní bá ń sàmì. Ní bá ń ṣàdúrà fún. Mo ní my son, ó ń gégùn fún ẹ.
So I told him, son, he's cursing you.
Mo ní sẹ́kẹ̀tì lọ.
Say, has he left?
Ó ní bẹ́ẹ̀ ni, challenge spirit yẹn.
Say, he's still with you. Challenge that spirit.
Ó ní báwo?
Say, how?
Mo ní sọ fún wọn.
Tell him.
Paul àmọ́, Jésù àwọn àmọ́, ta ni wọ́n?
Paul, we know. Jesus, we know. Who are you?
Ó jẹ́ ẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀.
Immediately he said it.
Ó ní ta ló rẹ̀ sí mi gan?
Who sent you to me?
Ó ní dáàdì kìlókù.
Daddy, what is next?
Mo ní lo àké ọ̀rọ̀ yìí.
Use this axe of this word.
Ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò jẹ́ iná.
The light of Israel Righteous Will eat up the chains.
Ẹni mímọ́ rẹ̀ yóò jẹ́ ọ̀wọ́n iná. Yóò jẹ́ ẹ̀kún àti ẹ̀wọ̀n ọ̀run. Ní ọjọ́ kan, wá sọ fún wípé nígbà tí Ísírẹ́lì kò ní Íjíbítì, ara ní Jákọ́bù jáde kó ní àjòjì rẹ̀.
Tell him, when Israel Children of Judah.
Júdà níbi mímọ́ ẹ̀. Ísírẹ́lì ní ìjọba ẹ̀. Òkú yóò sá. Jọ́dánì yóò padà sẹ́yìn. Òkè náà fò bí àgbò. Òkè bí ọ̀dọ́ àgùntàn. Àbí wọ́n lè rẹ̀ wípé ìwọ òkú tó ló ń sá. Ìwọ Jọ́dánì tó padà sẹ́yìn. Ìwọ òkè látọ̀ bí wọ́n bí àgbò. Àdúgbò ìwọlẹ̀ níwájú Ọlọ́run Jákọ́bù ẹni tó sá kọ̀.
Yes.
Kó tó sọ bẹ́ẹ̀ tán.
Before he finished, he said the person All the hair on his head, his nails were long.
Olóró. Gbogbo owó orí ẹ̀ dìde. Ẹ̀ka ẹ̀kọ́. Olóńlà hàn síta.
Showed us forth.
Iṣẹ́ ìránṣẹ́ kọjá jáde lára ẹ̀.
But deliverance is more than living.
Olúwa ti tú ìjà ẹ̀ sóde.
The Lord has brought out his weapon
Toró níṣẹ́ ṣe ní ilẹ̀ àwọn ará Kédíà.
because he has something to do in the land, in the hands of the Chaldeans.
Ilẹ̀ yẹn, ilẹ̀ Kédíà.
That land, In the land of Canaan, that land where glory does not speak.
Ilẹ̀ tí ògo kìí ti sọ̀rọ̀. Sílé yín ò jọ ilé yẹn?
That is your house not like that?
Bí wọ́n bá dìde láàárọ̀, wọn ìpẹ́ tán.
If they stand in the morning, they finish it before In the land of That land of Canaan,
Ilẹ̀ Kédíà. Ilẹ̀ Kédíà. Ibi tí wọ́n ti fún àwọn àyànfẹ́ ní àfúnpá.
where
Ibi tí wọ́n kì í ti gbà kí ìràwọ̀ wọn sọ.
they will not allow glory to shine.
Tó bá ka Jeremiah 50 yẹn yóò yé ọ.
You will In the land of The Bible Those that saw Say we are the hand of the
Ní ilẹ̀ Kédíà. Bíbélì sọ pé àwọn tó ní wọ́n pa wọ́n jẹ. Wọ́n là jẹ̀bi wọn. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti pa àyàn jẹ. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti gbé ìràwọ̀ mì. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti gbé ògo ṣòfò. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti tẹ ògo rì. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti jókòó lé iṣẹ́ náà. Iṣẹ́ àwọn ará Kédíà ni láti takùn di ojú ọ̀run kí ògo má bàa fọ̀.
The work of the For you not to That your glory Put up your hand.
Bí ọwọ́ ẹ̀ sókè. Ó ní bàbá mi o. Ẹ yóò sọ̀rọ̀.
You did not speak.
Bàbá mi o. Ẹ tú ìjà jáde. Afọkọsọfọ lé wa kó wọ́n dà.
Of glory in my house.
Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa. Àwọn ọmọ mi kan mi rò pọ̀ má bí ilé kò sí ilé kò sí ilé.
My father's children is not here today.
Bàbá àdúrà ń gbà ló pàdé.
Say prayer is being answered.
Ó wá sọ testimony kan fún mi lẹ́nu tó.
Came to share a testimony with our father.
Ah, orí ọmọ ìrí ìjọba wa.
He said, we saw that person. We saw that person
Tó wọ ṣòkòtò black.
Wore a black pants.
Ó ní àdúrà gbà mí sá.
The father, prayers are answered.
Ọmọ ọba kan ní ìlú yìí ní orílẹ̀-èdè yìí.
Here.
Ó lóun ò lè gbàgbé àdúrà tágbà ní third Thursday. Ó ti di third Thursday báyìí.
He said he won't forget the prayer we prayed.
Pé bàbá mo wà lé mi ò sí lé.
I'm home.
Bí bá wà.
Wherever I am, let them look for me for good.
Yẹ wọ́n fi nǹkan ńlá wá mi rí. Àwọn ọlọ́jà àdúrà yẹn. Thursday kẹta àgbà. Mo wà lé mi sí bí bá wà.
I'm home.
Ó ló múra sí àdúrà náà.
Said we prayed that prayer
Láti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ní orílẹ̀-èdè yìí.
in the House of Reps.
Wọ́n wá ṣòfin fún àwọn tí wọ́n ń wa epo kan bá ṣe from I don't know.
They made a rule on oil.
Àná. Pé ní ìlú tí ní ìpínlẹ̀ tí wọ́n bá ti rí epo, ká mú aṣojú méje ńbẹ̀ kí obìnrin kan sì wà ńbẹ̀.
Any place you you should take And a woman should And he was in Ibadan.
Òun sì wà ń bàdàn. Agbárí àdúrà.
After prayer, He slept off
Ó sì sùn tiẹ̀. Wọ́n sì fi orúkọ ẹ̀ sí.
And they add his name.
Wọ́n dẹ̀ fi orúkọ ẹ̀ sí.
And his name was added.
Èèyàn méje.
Seven.
Obìnrin kan wà fẹ́.
And the woman should be And his name was there.
Wọ́n dẹ̀ fi orúkọ ẹ̀ sí. Pé ní Ondo State, nínú èèyàn méje tán mú,
And the seven people they are looking for, they are the seven.
ìwọ lẹ́nu keje tí ó sojú obìnrin.
And
Èyí máa rí.
who marries.
Ó ní, "Daddy," wọ́n ní kan san iye báyìí fún wa ní wardrobe allowance láì tí bẹ̀rẹ̀ sẹ́.
Said, "Daddy," so they should pay us wardrobe Without even starting work.
Ìjọ ní Tuesday ní ẹsẹ̀ fún lẹ́tà.
Tuesday, they were given letters.
Ah!
Father,
Pápá àsọjí Adámọ̀sígbà mo rírí ewu.
I saw that person at Adamasingba Stadium.
Ó máa ké gan ní.
You are going to pray.
Wà á pe orúkọ Jésù tó.
In the name of Jesus.
Wà á pè iná.
For fire.
Bàbá!
My Father.
Ẹ já ilẹ̀kùn tí kéde àlè wá tì mọ́ mi.
Open the door that the Kenya family house.
Àwọn akéde a máa tilẹ̀kùn.
People of Kenya can lock Can close doors.
Wọ́n á máa tilẹ̀kùn sá. Wọ́n á ní torí pé tó bá jáde ní orí ìrànlọ́wọ́ gbà.
If you go out,
Wọ́n á ní ẹ tì mọ́lẹ̀, ẹ má jò jáde.
lock it there.
Ilẹ̀kùn tí ara kéde àti máa yẹ̀ mọ́ mi. Ẹ sọ àkẹ́sí. Wọ́mi wọ́mi ó ṣe máa ṣe rẹ̀. Ẹ sọ àkẹ́sí. Oyayayayaya. Ìwé yóò bẹ̀ lọ́wọ́. Ẹ sọ̀rọ̀. Ẹ tu àkẹ́sí. Ilẹ̀kùn tí àwọn ará kéde àti mọ́. Ilẹ̀kùn tí àwọn ará kéde àti mọ́. Ẹ tu àkẹ́sí. Ẹ tu àkẹ́sí. Ẹ já. Jésù Olúwa. Olùfẹ́ wọ mi.
Beloved, You can't be this much and something will not happen.
Ẹ lè pọ̀ tó báyìí. Kí nǹkan mọ̀ ṣẹlẹ̀. Èyí láàárọ̀ kùtùkùtù.
Then early in the morning, Look at this crowd.
Wo èrò lẹ́nu ọ̀nà. Bẹ́ẹ̀ bá ń tàn wọ́n, wọn lè tanra wọn.
If you They can't deceive themselves.
Ẹ sà, kí ló fẹ́ káwọn èèyàn jọ bí ọ̀gá sọ lọ?
If what will bring anybody together if not God?
Bàbá, ṣọ́ọ̀ṣì tí ò ní signboard.
Church that has no signboard.
Mo lè ní signboard rẹ̀.
No signboard.
Láàárọ̀ kùtùkùtù.
Early in the morning.
Nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Something must happen.
Ọmọ yẹn wípé ọmọ yẹn tó pé màmá ẹ̀.
God is mother.
Ah, èdè Ondo tó lé náà fi ń ṣàdúrà, mo sá ń sábì, mo sá mọ̀ bá dùn àyè. Torí mi gbọ́, oní sọ fún mi pé à ń ṣàdúrà ní mo lókè, mo gbọ́.
No dialect.
Sáà, wọ́n ìpàdé ẹni tí ó mú ẹ jáde.
You have not met the person that will bring you out.
Méjì ni.
There are two.
Ìgbó pàdé ẹ̀ tó lo àbòsí pẹ̀lú ẹ̀.
If you meet that person, I hope you have not deceived him.
Jésù òróró tó gbé ẹ dókè ló tún dìtẹ̀ mọ́.
That oil that is to take you up, you are now waging war against it.
Kò ní ṣiṣẹ́ fún ẹ.
It won't work for you.
Ó rẹ̀ nípa ní òróró mi ìtọ́lẹ̀ ẹ̀yọ̀ kẹta ló ṣe ẹni ẹ.
You won't meet another anointing because this is the one that is sent to you.
Sà, nígbà tí màmá kan ní òun ti gbé ọmọdé church bíi mẹ́ta.
Said he has taken a child to church, to three churches.
Ọlọ́run Olódùmarè gbọ́. Ó tẹ ẹ bá wà mẹ́ta tó ní kankan akéde fún lọ́jọ́ Friday ẹ̀yin ò sí bẹ́ẹ̀. Mo ní kankan omi ẹ̀ ẹ̀ Sam yàrá ẹ wà lórí òkè. Ọmọkùnrin kan báyìí lọ́gbà lórí ọ̀rẹ́ ti yá ń bẹ lórí òkè. Omi tá a ní omi ẹ̀kọ́ wíwẹ̀.
The water will
Yẹ ló sádànù ọwọ́ kan báyìí, omi ọwọ́ kan báyìí lè dà
just cut the chain that was stuck.
Màmá ẹ̀ mì lánàá, màmá ẹ̀ ní, "Ah, this come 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 here."
Mom
Wọ́n bọ̀ mí. Màmá ẹ̀ ní, This na Uchenna.
So the mother
Where you na get power?" Ẹ oníkolo tí la gbára tí òun fi rí mú.
Said, "Did you see the power?"
Ebi wọ̀ rèé.
Look at him.
Kò mọ̀ pé ẹ̀mí ni wèrè.
Madness is a spirit.
Ó dẹ̀ lẹ́yìn àdúrà.
After Prayers.
Mo fẹ́ sùn nínú ìjọ Sunday.
I wanted
Àwọn ọmọ wòlíì kan wọ̀ pé mi sùn lè. Wọ́n ṣe rí mi látọ̀jọ́ Sunday ni wọ́n ṣe fojú kan.
Know that I didn't sleep at home.
Bàbá tó ní nìkan lórí mi lóòjọ́ Monday. Bàbá tó ní ẹgbà bàbá tó bá mi lórí ìgbẹ́ ó yà lẹ́nu pé ah, báwo ni bàbá yìí dé?
And how did this?
Wọ́n sọ wípé òru àná ló ti dé.
They were here since last night.
Torí a rán òróró yẹn sí.
So that oil was sent to him. That anointing, the one that has been sent to you.
Èyí tí wọ́n rán sí ẹ. Sóò ti kọjú ìjà sí.
Do not make war against You can't meet another anointing because that's the one that was sent to you.
Ó dẹ̀ lè pàdé òróró mi. Torí ìtẹ́ rán sí ẹ. Ṣé ìṣòro tí ó tó ẹlẹ̀ ló yàn lódì?
Is it not the anointing that will release you that you are not fighting against?
Kò ní ṣiṣẹ́.
It won't work.
Ṣé ìṣòro tí ó gbé dìde lè wọ́n gbẹ́ kòtò
Hope is not the anointing that will bring you up that you are now
Tó bá ti ṣubú kò ní kókó ò ní pàdé ẹ̀.
If it fall, you won't meet another one.
Olúwa ní ó ti Olúwa ti ná ìjà rẹ̀ jáde.
Then the weapon was his fight.
Ó ní iṣẹ́ ṣe ní ilé àwọn mo láìkí bẹ̀ yẹn.
Has work to
Jeremiah 50:25. Ó ní torí Olúwa ti ní Olúwa sì ti sí ilé ohun ìjà rẹ̀ sílẹ̀.
And the Lord has opened
Ó sì mú ohun èlò ìkáàánú rẹ̀ jáde.
forth the weapon of
Nítorí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní iṣẹ́ ṣe ní ilẹ̀ àwọn ará Kéde.
of the God of in the land of the Chaldeans,
Níbi tí wọ́n ti mú odidi ògo ní ìgbèkùn.
where they put glory into bondage, The land of the Chaldeans, where a child reads and never gets a job, The land of the Chaldeans,
Ilẹ̀ àwọn ará Kéde. Níbi tí ọmọ ti ń kàwé tí kì í ríṣẹ́. Ilẹ̀ àwọn ará Kéde. Níbi tí gbogbo ọmọ ti fẹ́ fi orílẹ̀-èdè sílẹ̀.
where every child
Lọ́mọ bí iṣẹ́ tẹ̀tẹ̀ rẹ̀ sí lọ́wọ́ tẹ bá ìwé ẹ̀rí wọn mú. Lọ́mọ sẹ́rú ní ilẹ̀ míì. Torí ilẹ̀ wọn ti di ilẹ̀ àwọn ará Kéde.
Because the land has become the land of the Chaldeans.
Olúwa ní iṣẹ́ sí.
God has work
Ó ti na ìjà àwọn ìkarùn rẹ̀ jáde.
Armory.
Ó ní iṣẹ́ ṣe.
He has work to do.
Lastly, àwọn kan wà tó yẹ kó wọlẹ̀ kó lè fọ̀n.
Àkótán, there are some people that are supposed to so that your glory, if they don't die, listen,
Tí wọn ò bá wọlẹ̀, wọmi, ó ní kankan ṣe.
You have nothing to do. They must die.
Hello, hello. Ògo tí yóò tàn
That glory that will shine will bath with blood.
yóò fẹ̀jẹ̀. Mọ́tò rẹ̀ láti Nasarawa, ará Nasarawa náà gbàdé àárọ̀. Bẹ́ẹ̀ni,
Listen to me.
àwọn tí kú sí kú tí dá sí dá.
So that death to death, weapon to weapon.
Ó dẹ̀ máa wòran náà.
And you looking, and the Chaldean can take your husband from you.
Kára kéde àdẹ̀gbọ̀kọ ẹ̀. Ó dẹ̀ máa wòran náà.
And will you still be looking?
Kára kéde àdẹ̀gbọ́ jẹ lẹ́nu ẹ̀.
And the Chaldean take food.
Ó dẹ̀ máa wòran náà.
Will you be looking?
Ó dẹ̀ fòpin sí ọ láì nídìí.
Put an end to you.
Ó dẹ̀ máa wòran náà.
Will you look?
Kí ìjọba kéde àdẹ̀ fa ìjọba òkú ẹ̀yà.
Kingdom of glory, Chaldean glory.
Ó dẹ̀ máa wòran náà.
Will you look?
Kíkó dẹ̀ jì sí kòtò àwọn ará kéde à.
And will fall into the pit of the Chaldeans.
Olúwa ní orí sẹ́sẹ́.
The Lord has something to do in the land of the He take the hammer and he has up weapon of his He has work to do in the land of the Chaldeans.
Nílẹ̀ àwọn ará kéde à. Ó ti mú ìlú ìkàwé ẹ̀ jáde. Ó sì na ìjà rẹ̀ jáde. Tó ló ní sẹ́sẹ́. Nílẹ̀ àwọn ará Kéde. Láàárín ìṣẹ́jú díẹ̀.
In a very little moment, that's what we want to settle.
Ìyẹn la fẹ́ yanjú. Gbogbo ìjọba kéde à nínú ayé mi.
Every work of the every
Ẹ jáwulẹ̀.
Be destroyed.
Ẹ ṣe kí ni sà? Ó yá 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 yá. Jésù. Olówó. Irọ́ ẹ̀mí ò ní kẹ́ gbàdúrà, wọ́n gbàdúrà ẹ̀mí o.
We don't pray like that.
Gbàgbé báyìí ló tún gbàdúrà wọ́n wà mí o.
If the sons is going to pray, don't come here again. Don't be sluggish when you pray.
Lọ. Ó rí mi ní.
Don't you see my father?
Ó yóò jọ mí ní.
You should look like him.
Ọkọ̀ dé.
You bend down and call the name of Jesus.
Iná.
Fire, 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 three times.
Iná. Wọ́n mi.
Look at me.
Gbogbo ìjọba kéde àrùn. Tí ò jẹ́ kókò mi ó tàn. Ẹ jálulẹ̀. Gbogbo ìjọba kéde àrùn. Tó fi mi pamọ́ sí yàrá lọ́lọ́. Tó òjò lórí orí mi.
Ìgbà tó wà tọkọ ìwé lẹ́nu tó
My father brought out when she came with her husband.
Ní wọ́n tó wà ń bèbí léèrè, wọ́n ní ẹjọ́ à ń béèrè prophet, wọ́n ń béèrè lọ́wọ́.
They were looking for prophet. They were asking my father.
Mo ní à ń bẹ lórí ìyàwó.
I said, you I They go to where they are praying.
Wọ́n ní mo ní jẹ́ bẹ́ẹ̀. Mo ní ẹ máa lọ bí wọ́n ti ń gbàdúrà yẹn. Ó máa tọkọ ẹ̀ lẹ́nu.
Herself and her husband.
Mo ní ẹ máa lọ bí wọ́n ti ń gbàdúrà.
Please go to where they are praying.
Wọ́n lọ bẹ̀.
They went there.
Wọ́n máa ń gbàdúrà.
They were praying with them.
Ṣùgbọ́n gbà tó àkókò.
When the time comes, that they will know who the prophet is.
Tó wọ́n mọ prophet. Ètí bẹnu prophet sọ̀tọ̀.
And the prophet speak through the prophet.
Wọ́n lọ bẹ̀.
And they look at So is this man we were looking for?
Àṣẹ ẹni iná láti ẹ̀kún béèrè. Mo mọ̀.
I know.
Mo kúrọ̀ ọ̀rẹ́ wa. Gbogbo ẹsẹ̀ tẹ̀sẹ̀ jọ yẹn.
The expectation that day.
Má bọ̀. Wá sí ìfọ̀kẹ́. Sáré láti ṣẹ́jú kan.
Please run.
Gbogbo expectation jọ yẹn.
Expectation that
Irú ìyàwó ló rò pé o fẹ́ bá pàdé?
Who were you thinking?
Mo rò pé èèyàn tó máa sanra.
A very fat, big person.
Amen. Jesus. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ mọ́ kan rẹ́ni.
As he was talking, our father was He was crying.
Tẹkúntẹkún. Àti náwó àti káàkiri. Mo sá rẹ́ni.
I was just looking at him.
Àwọn mo sọ̀rọ̀ tán.
By the time he finished, and I told him, the Lord said, He will swallow that on this land, not tomorrow.
Mo á sọ fún un. Olúwa sọ fún mi pé òun ó gbé egun yẹn lórí ilẹ̀ yìí kò dọ̀la. Ó ní ẹ̀. Ẹ má bọ̀, èló mo gbà lọ yìí?
How much did our father collect from you?
Má sáré má bọ̀ má bọ̀. Èló àgbà lọ yín?
How much?
Owó lọ́wọ́ wa in fact ìjọsìn wọn wọ́n dé lókè wọ́n expect pé wọ́n ní ká lọ mú kankan wá.
She was expecting they would tell them to bring something.
Wọ́n ti ń pè mí pé wọ́n sì rí ni wọ́n sì di máa fowó. Mo jẹ́ ẹ̀kọ́ fẹ́ pé èèyàn tó le. Mo lé mi ò lọ. Mo tún wáyé pé lórí àìsàn yìí mo ní ìlọ́dọ̀ anybody. Mo wá ní débẹ̀ yẹn tó ti sọ pé ojú ẹsẹ̀ wọn ṣe oríṣiríṣiríṣiríṣi bọ̀ wọ́n yẹ gbà. Mo náà kó ní bàbá wò lè lè.
He didn't take anything.
Ẹ̀yin Olúwa náà lọ́dọ̀. Ẹ pé Jésù.
Call Jesus.
Bàbá.
My Father.
Gbàgbé ìṣòro mi sórí òkè.
Forget my problem on this mountain.
Jẹ́ ìṣe kí ni sà? Síbò. Ọ̀yáyáyáyá. Jẹ́ gbàgbé ìṣòro òkè yìí. Jẹ́ gbàgbé ọkọ̀ ayé mi sórí òkè yìí. Jẹ́ gbàgbé ọ̀. Jẹ́ gbàgbé ọ̀. Jẹ́ gbàgbé ọkọ̀ ayé mi sórí òkè yìí. Jésù. Olúwa. Mo pe àkórí ẹ̀
Call the team.
ní Olúwa ní iṣẹ́ sí
The Lord has work to do
àwọn ará Kéde.
in the land of the Chaldeans.
Mo pa á ní àṣẹ. Gbogbo tó yẹ kọ́lọ́run ó parí inú ayé ẹ̀ kó lè wúlò.
The Lord need to finish your life to be useful.
Olúwa kò parí ẹ̀. Ó yẹ kó ló máa ń ṣiṣẹ́ nú ayé ẹlòmíì
Let God work in some people's life so that they can be useful.
ó lè wúlò. Ẹ kọ́lọ́run ó ṣiṣẹ́ nú ayé ẹ̀.
Let God work in some people's life.
Tọ́lọ́run bá ṣiṣẹ́ nú ayé ẹ̀ kò lè wúlò.
If God does not work in people's life, they cannot be useful.
Àwọn fẹ́ gbin nǹkan bẹ́ẹ̀.
The heaven wants to plant something.
Ẹ wo system tó lọ́wọ́ lò fún Mósè.
Let's look at the system God used for When he returned Moses,
Nígbà tó dá Mósè padà. Nígbà tí Mósè ń ṣàwáwí.
When Moses was just blabbing, The Lord looked at him.
Olúwa wò ó. Ó tọ́ lọ́mọ yín sọ.
He's saying the truth.
Ó ti gbélé Íjíbítì rí.
He has lived in the land of He, If you go back, they will hold them up.
Ó dáná bí òkúta jáde. Tó bá padà àwọn tó mọ̀ tẹ́ mẹ́mẹ́.
Olúwa ní mo bọ̀.
The Lord said, "I'm coming."
Olúwa sọ̀rọ̀ àjò ní Exodus chapter 3.
The Lord turned his journey next
Láàárín ìṣẹ́jú tí Olúwa fi mìíràn tó fi mìíràn fún.
By the little time God showed
Gbogbo àwọn tó mọ̀ tẹ̀ tó wà nílẹ̀ Íjíbítì ló lọ́ọ́ lù pa.
that knew about
Ẹ ní jẹ́sẹ̀ ó ṣe gbẹ́mìí mi gbẹ́mìí mi. Gbogbo ẹ tí ò ní jẹ́ kókò rí ó sọ̀rọ̀.
Let your glory speak in your
Olúwa máa lu wọn pa fún ẹ. Gbogbo ìràwọ̀ tí ò ní gbà kí ìràwọ̀ ẹ̀ ó tàn.
Glory will not allow your glory to shine.
Ní gbogbo ibi tí ìràwọ̀ yẹn wà, ó já lulẹ̀. Báwo lẹ́sẹ̀ tó bá ní àárọ̀ kùtùkùtù tí Ọlọ́run ò ní sọ̀rọ̀?
How will you be this And my God will not talk.
Mo sọ ọ́ ló mẹ́tẹ̀mọ́ Olódùmarè. Gbogbo agbára ara Kẹ́díà lórí ẹ̀. Ipa ara Kẹ́díà lórí ẹ̀. Ọ̀run rọ̀ wọ́n lóye. Ó ní Olúwa tó padà wá.
And the Lord came back.
Ókè, mo ti gbà tó wí.
I heard what you said.
Mo ti ṣàṣepé.
You have done it.
Mo tún Árónì fún ẹ.
I've given you Aaron.
Máa lọ.
Go.
Ìgbà tó máa débẹ̀, wọn dá mọ̀.
By the time he came back, nobody knew him.
Ṣùgbọ́n àwọn tó mọ̀ tán.
Because those that knew about
Àwọn tí ìwé òfin ìgbà náà ń bẹ lọ́wọ́ ẹ̀.
those that have the history that can catch him, they were all dead.
Tí wọ́n lè fi mú un. Pé o ṣàṣìṣe nìkan wá túmọ̀ sí pé o lè dìde mọ́. Ta ló sọ bẹ́ẹ̀?
Something there. Who said you cannot
Bíbélì pé pẹ̀lú pẹ̀lú gbogbo ìgbà ìmọ̀ ni Olúwa ti gbójú kò rẹ̀.
Bible said God has taken
Sọ fẹ́ nìkan pé àná nìyẹn.
That was yesterday.
Tó yíjú sẹ́lómi pé àná nìyẹn.
That was then.
Gbogbo ẹ tó ń fi àná rẹ béèrè lọ́wọ́ òun.
Your yesterday.
Ikú kò padà. Mósè bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní àkọ́tún.
Moses started the work in earnest.
Ó dẹ̀ ṣàṣeyọrí. Ẹ ó ṣàṣeyọrí. Nínú iṣẹ́, nínú ilé ẹ, ní orílẹ̀-èdè yìí, ní ọ̀sẹ̀ yìí, ní tó kù kò sí ìtàn, àánú ká ọmọ mi.
In your work, in your home,
Ìjọba tó fayé ẹ ṣépè.
That kingdom that is cursing your life.
Ìjọba tó fayé ẹ gégùn.
That government that is cursing your life.
Àmì méje.